Sí ẹni tí mi ò lè bá ṣeré. O bá máa purọ́, màá mọ̀ pé onírọ́ lonítọ̀hún, mi ní máa believe nǹkan tó bá sọ fún mi. O bá jólè, kò ṣáà ti má jí nǹkan mi. O bá jẹ́ ọ̀dọ́ kọ, kò ṣáà má ti bọ́kọ mi sùn. O bá máa kó jẹ́ pé èèyàn tó ń ṣòfófó, màá ti mọ̀ pé olófòófó ni. Amẹ̀bọ ni onítọ̀hún yẹn, gbẹ́kẹ̀ yìí dé lonítọ̀hún yẹn, because nobody is perfect. Gbogbo irú àwọn èèyàn báyìí la máa ń rí nínú àwọn ọ̀rẹ́ tá à ń bá ṣeré. Ó lè jẹ́ inú ẹbí wa ni náà ló máa wà, but the only person tí mi lè bá ṣeré ni ìka ènìyàn. Ìka, mi lè bá ìka ṣeré. Ìka náà, àwọn tó bá jẹ́ ká, wọn ò ní bẹ̀rù Ọlọ́run. Irú wọn ló jẹ́ pé kò sí nǹkan tí ẹgbẹ́ wọn lè ṣe láyé yìí, wọn ò rí nǹkan tó dáa níbẹ̀. They are always negative. Everything, achievement anybody, wọ́n máa ní ìlara, ìtara èèyàn, kẹ́ni má ní èèyàn. Àwọn tí mi lè bá ṣeré nìyẹn. Àwọn tó jẹ́ pé tó bá gbọ́ pé èèyàn kọ́lé, wọ́n máa ní kí ló kọ́ dà, kí lójú òrírí. Tó bá lọ ra mọ́tò, wọ́n á ní ṣòro kọ́ máa ra mọ́tò ni. Tó bá lọ́mọ ẹ ṣe nǹkan tó dáa, ó graduate, kó pẹ̀lẹ́ ọmọ graduate, bàbá graduate, ìyá graduate, kò sí nǹkan tí o ṣe rí tó dáa lójú wọn. Tí ọmọ ẹ bá fẹ́ ṣe ìyàwó, wọ́n á ń ṣe ọmọ ẹ ló kọ́kọ́ máa ṣe ìyàwó ni. Bọ́kọ ẹ ń tọ́jú ẹ, wọ́n á ní à ó ti gbọ́ ògùn jẹ fún, ó ti parí iṣẹ́ ẹ̀. Bí ìyàwó ẹ ń tọ́jú ẹ, ó ti gbọ́ ògùn jẹ fún ìyàwó ẹ, ó ti parí iṣẹ́ ẹ̀. So wọn ò rí anything positive nípa anybody. And a lot of those people la máa ń ní, ó lè jẹ́ ọ̀rẹ́, ó lè jẹ́ family, but the only thing ni pé tó bá ń ṣe nǹkan bẹ́ẹ̀ fún ará àta, wọ́n ní ojú eku tó máa pojú gbẹ̀ ni òwe ló tó ń pojú gbẹ̀ ni òwe ló ń pa fún yàn. Anybody tó bá ti ní ìka ènìyàn nínú ẹbí àbọ̀ rẹ̀, kó wà very very careful for them, because whatever they are doing for those outside, wọ́n máa ṣe fólúwẹ̀ náà. Some people are get carried away because a lot of times, tó bá ti kàn wá, kò kàn wá, kò kàn wá lónìí, ó lè kàn wá lọ́la o. So táwọn èèyàn bá jẹ́ ìkà ènìyàn, ó yẹ ká wà careful for them, and sometimes we can caution them pé ìwà ìkà ò dáa, but some people, they are just devil incarnate. Kò sí nǹkan, because they are not happy. Because tí wọ́n bá wà happy, wàá fẹ́ kọ́ ọmọlàkejì ẹ̀ wà happy, but àwọn ìka èèyàn yìí, àwọn fúnra wọn, ayé wọn ti bàjẹ́. Wọn ò rí nǹkan tó dáa láyé wọn, so wọn ò lè rí nǹkan tó dáa láyé ẹlòmíì. So a ní láti wà careful fúnra àwọn èèyàn báyìí, torí mò ń sọ fún èèyàn kan, ó ní gbogbo èèyàn mo máa ń bá ṣeré náà. Kí yẹ gbogbo èèyàn, but mo lè bá gbogbo èèyàn ṣeré. Mo lè bẹ́ ṣeré kó máa purọ́, máa máa wò ẹni. O lè má mọ̀ pé òun purọ́ fún mi, àbí mo lè má, o lè má rò pé mi mọ̀ bọ́, mo mọ̀ pé òun purọ́ fún mi, but I can still be your friend, because some people, they will lie about everything. It's like bí ẹn pé wọ́n ní kínní ni fún irọ́. It come easy to them pé kó máa purọ́, and maybe bó ṣe ń purọ́, it makes them happy. So wàhálà tí wọ́n nìyẹn. Mo ti bá ẹ tó máa ń jalè rírìn náà, we are not more together, kí à ń ṣọ̀rẹ́ mọ́, but tó bá lọ sílé yẹn, máa mú nǹkan yàn. Bó rí nǹkan mẹ́rin lórí table, á mú mẹ́ta ń bẹ̀, ọkọ mẹ́yọ kan ń bẹ̀. Àwọn míì, mo ti mọ àwọn míì tó yẹ pé ọkọ lọ́kọ ló máa máa wò wọ́n, ìyàwó níyàwó ló máa wọ́n, and so forth. But the only person tí mi lè bá ṣe láyé yìí nìkan ènìyàn, because they are dangerous people, they are serpents. Kò dẹ̀ sí bí serpent ṣe lè shed skin ẹ̀ tó, serpent will be a serpent. That's the only people tí mi lè bá ṣeré. Ọlọ́run mi má yẹ ká fi serpent ṣe ọ̀rẹ́. Ó dàbí ìtàn ẹni tó ń lọ lójú títì tó rí mọ́tò, ó ti gbá ejò, ó dẹ̀ gbẹ́jọ́ yẹn lọ sílé, ó dẹ̀ nurse ẹ̀ títí títí, ó fún lóúnjẹ, ó fún lóògùn. Ejò yẹn wá gbádùn. Ìgbà tó gbádùn, tó wá gé ẹni tó ń tọ́jú ẹ̀ jẹ. Obìnrin wa sọ fún ejò ẹ̀, "Ah ah, láì tó fi gé òun jẹ, òun lòun tọ́jú ẹ̀ tó ṣe padà sípò." Ó ní ṣèbó mọ̀ pé ejò lòun kó tó gbé òun, kó tó máa tọ́jú òun. Ọlọ́run má mú gbogbo wa. Ọlọ́run ò ń jẹ́ ká fi kà ṣọ̀rẹ́, káà náà dẹ̀ má ṣèkà fọmọlàkejì wa, bí wọn kò sí gbogbo nǹkan tá a ṣe láyé yìí, Ọlọ́run rí gbogbo ẹ̀, á lè purọ́ fún un. Torí ẹ̀ lè ṣe máa rẹ lómi, ó máa rọ adákọ̀, máa ṣe tiẹ̀ bọ̀, inú ẹ̀ mọ́.
Ó lè ní a lot of negative things tó ń ṣe nípa life ẹ̀, but kó fi tiẹ̀ ní anybody lára, bóyá ara ẹ̀ nìkan ló ní lára, but wọ́n wà God fearing, wọ́n ní bẹ̀rù Ọlọ́run. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, èèyàn sì lè fi wọ́n ṣọ̀rẹ́, because sometimes people will come to our life for a lesson. People will come to our life for a blessing. It might be lifetime, it might be short period. Ọlọ́run máa mú gbogbo wa. But ìkà, ní tó bá níkà ní ọ̀rẹ́, ikú tó máa pa ló fi ṣe ọ̀rẹ́ yẹn. Ọlọ́run máa mú gbogbo wa. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Peace out, ire o.